To everyone, all my wonderful fans. Happy Sunday to you guys. Happy Sunday. Nílé lóko, nílé lóko lọ́jà. Happy Sunday. Don't mind my Yoruba. I didn't still forget though. Happy, happy Sunday to everybody. Happy Sunday. A kí gbogbo ilé, a kí yín nílé lóko. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú gbìyànjú, ẹ kú wá sí ìgbàgede Divine Flavour láti wá bá wa ṣe ìjíròrò lórí ọ̀rọ̀ oúnjẹ yìí náà ni la fẹ́ sọ̀rọ̀ nípa. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa tẹ́ à ń ṣe oúnjẹ, gbogbo àwa olóúnjẹ pátápátápátá, àwa lọ̀rọ̀ yìí bá wí o. Àwa ló bá wí o. Gbogbo wa tá à ń ṣe oúnjẹ, gbogbo àwa tá à ń ta oúnjẹ, whether you have a store or you do not have a store, whether you're cooking from the house or you're renting, it doesn't matter. It all begins, it's a journey. And that journey begins, has to start from somewhere. Okay? The journey has to start from somewhere. So I want to give you one hint about success, how to make it in this industry. Okay, I want to just give you that little hint. It will be a lot of series, it will be different series that I'm going to talk about. But let's talk about like the most important one. The most important one, pricing. Pricing. Okay, pricing. How are you pricing? How are you pricing? Are you pricing so that you can cook the food and at the end of the day, gbogbo ara ti wú ẹ, like o ò tiẹ̀ ní gbádùn ara ẹ, o ò tún ní rérè jẹ lẹ́yìn tó bá tajà yìí? Are you pricing in a way that is profiting? Because if your pricing is not a profiting pricing, then obviously, ọlọ́mọ ẹ̀ kí wọ́n ṣàṣedànù. I don't know how to say àṣedànù in English. Ọlọ́mọ ẹ̀ kéèyàn kàn ṣiṣẹ́, like just work for the sake of work. Is that the way you are running your business? Because whether you are using your house kitchen or you are using a rented kitchen, okay, or you're using a commissary kitchen, at the end of the day, you have to pay something. Okay, you have to, what are you paying? You need to pay for your time. The time that you are investing into doing this cooking, that time has to be compensated. Okay, so I challenge you today. Don't just be in the or be among the group of those people tó ń tàtàkùtà that
Exit right.
Okay, don't mind my 1 mile exit right. I love that sound. It's very, very appealing to my ears. That's why I put that Mickey Mouse sound there, so I can have some, kórìí mi lè pè díẹ̀ tí n bá ti ń drive. I can enjoy myself. Okay, so bí mo ṣe ń sọ lọ, ṣé o kàn fẹ́ máa tàtàkùtà kó sọ pé òun tajà, kó sọ pé ok, ah, ìyá Fadékẹ́mi àbí ìyá Fọláṣadé, àwọn náà ń ṣe oúnjẹ. Ìyá Fọláṣadé náà ń ṣe oúnjẹ. Oh, ìyá tí àwọn náà ń ṣe oúnjẹ, like ṣé nǹkan tó fẹ́ tó kàn fẹ́ máa tà nìyẹn? Kọ́ ló ń ṣe oúnjẹ ṣá, kọ́pọ̀ pẹ̀lú olóúnjẹ ṣá, olóúnjẹ tí ò jèrè. Because I bet it a lot of the people Okay, who are not charging right. A lot of the people tó jẹ́ pé wọ́n ń ṣe oúnjẹ tó jẹ́ pé wọ́n charge right. Okay, tó jẹ́ pé wọn ò mọ béèyàn ṣe ń charge, wọ́n kàn charge jákujáku. Àwọn tó ń róúnjẹ náà rí pé ah, wọ́n ti rí mugun caterer. Okay, mugun caterer, àwọn oníṣẹ́ tó ń rówó, oníṣẹ́ la rí àrówó, gbogbo ẹ̀ làwa ti ṣe sẹ́yìn o. Ẹ má jẹ́ kí life tiyín náà rí bẹ́ẹ̀. Ẹ yé charge wèrè, charge asínwín, charge òfò tí ò dá, tó yẹ pé ẹ máa wá sunkún later. "Ah, gbogbo ìbàdí ló ń wò mí." Ìbàdí ò tí ì wù ẹ́, ìbàdí kò tí ì wù ẹ́ rárá. Alright, tí ìbàdí bá wù ẹ́, ìwọ gan ò ní sọ fún ẹ kó tó charge right. Okay, and then
Red light camera reported ahead.
For us as Nigerians, like, right, we like to say that, "Ah, wọn ò ní sanwó ẹ̀, ah, wọn ò ní sanwó ẹ̀, wọn ò ní lè san." Ta ló sọ fún ẹ? Ta ló sọ fún ẹ pé wọn lè sanwó ẹ̀? Who told you that they can't pay? The people has the money, they can pay. That's why they are throwing party. If they can't pay, they would not throw a party. Okay, they can pay, they can afford it. That's why they are throwing their party. So you don't need to think for them that, ah, they can't pay, they can't shake it. It's all lies. I mean, I have had an amazing experience with a lot of my clients. Okay, I've had an amazing experience with a lot of my clients, and they pay for service. Those ones who understand the core value of service, they pay for it. Okay. With that being said, there are some that are cheap ass, and I don't want them. When they call me, I don't pick up their call. Okay, I don't. I have no time for you to come and tell me because I'm speaking Yoruba. Then that is the room, the ground for you to come and nudge, to come and price my market. Okay, then this is not the market pricing place. This is Kingsway Market. Ọjà Kingsway lọjà mi wọn ná. Okay, ẹ má wà nọjà mi ń bíbà. Okay, and for you that they are still pricing your market and you are selling cheap to them, I'm just gonna tell you, you're never gonna grow. Okay, you will never grow. You will never have excess. It's not like it's a curse, because for Nigeria, my African people, ah, it's a curse. So he's talking, he's cursing us. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí létí ẹ̀, so be it ní fún ẹ. Wàá rí i pé kò ń ṣe curse nígbà tó bá ṣiṣẹ́ yẹn, tó ṣe fún ìgbàgbà ọdún, tó ṣe for years, tó kéré jáde kúrò nú ẹ̀, tó wá gbó, tó gbó bilẹ̀ Galilee, tó wá di pé at the end of the day náà, kí ló máa ṣẹlẹ̀? Ó máa gbé jù sílẹ̀ ni, o ò lè gbé lọ́mọ lọ́wọ́, because ìwọ ti ṣe for many years, o ti feel pé, ah, kíní yìí kò sérè nínú ẹ̀, and it's all lies o, because it's what I'm doing now. I'm doing this same catering, I'm doing it now and I'm profiting. Like, I am happy. In fact, if I come back into this world again, I'm going to make sure I'm a caterer. That is how much I love doing this business. Okay. Maybe before the pandemic, I didn't know what I was doing. Okay. In fact, when I started the business, when you are saying, Thomas, sọ pé there are cheap ass caterer, I'm one of them, because I was just dumb. I didn't know to do the right thing. I would just charge. Okay. Give me like that. They'll come and be buying one cooler of rice for $80. Kò sí iye tí mi fẹ́ tà fún wọn. Bó ta fún wọn ní $5, wọ́n máa sọ pé wọ́n náà ni. Okay, if you like, sell the cooler of rice for $1. They will say ó ṣì wọ́n náà ni. Alright, in fact, ẹnu kan tiẹ̀ ya sọ pé ẹ má lọ bóyá ó jẹ bóyá plastic rice ló fẹ́ sè fún wa, o tún máa gborúkọ lórí yẹn. So what is my bone of contention in today's topic in my show today, which I am still going to repost this on my Instagram because my Instagram is not connected. I'm going to make sure I follow up with it also on my Facebook. All right, is that Stop putting stupid prices on your product. Price tí ò pay ẹ, o mọ̀ pé price yẹn ò pay ẹ o, but torí pé kó ṣàṣì sọ pé, ah, ó lọ, oúnjẹ pọ̀, oúnjẹ pọ̀, which oúnjẹ ló pọ̀? You are at loss. They will chop your food and go, and you wọn ní rántí ẹ at the end of the day pé, ah, I will bring more customer to you. In a lie. Gbogbo àwọn yẹn ẹ kò jẹ irú àwa báyìí mọ́. Ẹ máa mú customer wá, ẹ má worry láti mú customer wá. Don't worry to bring me customer. Just buy your own and go for now. Okay, my customers are coming. They look for me. Those ones, those customers who understand value, okay, who are looking for the best, because wọ́n tó wọ Gucci, okay, àbí wọ́n tó wọ Versace àti wọ́n tó wọ Payless, oníkálukú mọ̀ra àwọn. Gucci lèmi, okay, àwọn Payless wà ń bẹ̀, lọ sọ́dọ̀ Payless kó lọ rà ń bẹ̀. Nǹkan tó bá dẹ̀ gbé fún ẹ ní Payless, okay, ìwọ tó ń ta Payless, okay, ìwọ caterer tó ń ta Payless, wà á rí pé ò ní grow. You're not gonna grow. You will remain on that one spot for years, for years to come. And then what will now happen? Few more years from now, you will say, ah, mo ti dàgbà, ara ti dára àgbà, ara mi ò gbé mọ́, ara ò gbé mọ́, ara ò gbé mọ́. Kí you there, ṣé ti gbọ́? Má tatakuta, má yára ẹ, kó yára ẹ ń brain, kó ṣe má ta cooler jollof rice $100 fún wọn. Mo ti gbọ́ tó máa ta cooler jollof rice $100. Ìwọ rí káwọn òyìnbó, did you ever see white people sell their food for cheap? White people's food is the easiest to cook and is the most expensive. When you go to Red Lobster and you go to all these places, you see how much they sell their food, right? That is why they are able to keep their staffing. Okay? They are able to what? Keep their staffing because they charge right. Okay? They charge right. Then they are able to pay the people that works for them. But we are not charging right. Ìtakùtà la máa tà. All in the name to please who? Who are you pleasing? Wọn ò rán ẹ ń ṣe. They don't send you. Believe me, tó bá ti jóúnjẹ yẹn tọ́tọ́ ti lọ báyìí. Ṣíkè náà ni kò sí nǹkan kan. Tó bá ti róúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀, tó ti lọ, wọ́n ti lọ nìyẹn. Wọ́n ti lọ bí ẹyẹ gídá ẹyẹ fò. Wọ́n á promise ẹ ní heaven and earth. Kódà wọ́n á sọ fún ẹ pé, ah, wedding ni sis cousin àwọn kan, wedding ni cousin àwọn kan, àwọn fẹ́ ṣe kinní, àwọn fẹ́ gbé sí, àwọn máa gbé fún ẹ. Má worry o, ìwọ làwọn máa gbé wedding yẹn fún ọ, ìwọ làwọn máa ṣe kinní kan fún. Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Wọn ò ní gbé jáàkì fún ẹ, ẹlòmíì náà gbé fún, ẹlòmíì náà máa gbé fún. Alright, because they always looking for something cheap. Okay, so they always looking for something cheap, and they will find another person that is much cheaper than you. Okay, so what are we talking about? Be selling yourself for less. Be selling yourself cheap. Be selling your product cheap. The take home for you today is what? Eh? You will not grow. That's it. You will not what? You will not grow. Come and ask me. I'm the king of it. I did it for years. Mo iṣẹ́ ni mo ń fi Peter, mo fi ń rob Paul. Màá lẹ́yìn tí bá ti san gbowó iṣẹ́ tán báyìí, ṣì ń gbá kùkù lọ́wọ́ mi. Ṣì ń gba nánà òkú lọ́wọ́ mọ́ ìpa. Ṣógun ayé ni. Kò sógun ayé kankan o. Kò sógun ayé. Ẹ gbàgbé ogun ayé. Ayé gan ti rẹ ayé, ayé gan ọ̀ràn yín. Wọn ò rí ti yín rò, ó ti rẹ̀ wọ́n. Wọn ò rí rò. Ó ti rẹ̀ àjẹ́, ó ti roṣó. Wọ́n ti mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, ó ti sú wọn. Mi dẹ̀ mẹ̀jẹ̀ ta lọ́mọ tó rọ́ mẹ̀jẹ̀ tèmi rí wọn dẹ̀ mẹ̀jẹ̀ any of my own family member. So ìwọ tó bá mẹ̀jẹ̀, problem ẹ nìyẹn. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. So you need to do the right thing. You need to learn how to price your product. Don't sell your product cheap. Okay, I'm not talking about people that are selling raw material. And even for those people that are selling raw material, of course, you have to sell the right price. À ń bọ̀sibọ́sí ìwọ tó ń ta oúnjẹ tí yẹ pé ó gba time láti sè, kó tó sè, kó tó ṣe prep. The most challenging part is the prep. You can do prep from morning to night. Ìyẹn ìwọ tó ní business ni o, mi sọ̀wọ́ tó ń ṣe jẹ̀kọ̀jẹ̀kọ̀ tó kàn ń ṣe láti inú cubicle ẹ o.
Okay, tó wọn náà sọ pé wọn náà caterer tó mọ tó ẹ̀mí ìmọ̀ye elélẹ́ máa san dọ́mí, èló náà máa san. Ó ṣe gbé fún wọn lọ́fẹ̀ẹ́, kó gbé fún wọn lọ́fẹ̀ẹ́, èló lẹ́ máa san? Come on, ẹ jẹ́ kí brain yín ṣí. Okay, oúnjẹ tó ń ta yẹn, òun nìyá ẹ ló tà tí wọn náà gbé gbá ẹ nísìn. Okay, if your own parents had done it well, believe me, you would be a king now. Oúnjẹ tó ń ta lọ́pọ̀ yẹn. Alright, now, ah, iṣẹ́ yìí dẹ̀ ni mumsy mi náà ń ṣe o. Mumsy ẹ̀ ń ṣe ìgbà yẹn wá ń kọ́. Ìgbà tí mumsy ẹ̀ ṣe ń kọ́, ṣé mumsy ẹ̀ ṣí ṣó ṣí ó ṣí outlet, ṣó sọ dín ńlá? Why don't you think out of the box? Ipò òkè, báwo lèmi náà ṣe máa sọ kínní? How am I gonna make it big? How will I make it big to the point that I can hand this over to my children? I know that for some of us, àwọn ọmọ wa gbọ́dọ̀ di doctor, wọ́n gbọ́dọ̀ di lawyer, wọ́n gbọ́dọ̀ di engineer, wọ́n gbọ́dọ̀ di kinní kan. Ah, we don't believe in ourselves. Àwọn òyìnbó, àwọn Jew, ẹ lọ wo Jew, ẹ lọ wo wọn, aṣọ kan náà ń wọ̀ kiri, aṣọ kan ṣoṣo òun náà ń wọ̀ kiri. Bọ́bá dẹ̀ ṣe ń kọ́lé wọn báyìí, as they are building their estates, they put their children there. The Jewish people, àwọn tẹ́ pè ní ẹni tó wà, àwọn tó tẹ̀lé Jésù, tó wà lẹ́gbẹ̀ẹ́ Jésù, àwọn lọ̀rẹ́ Jésù. Ah, Jew people, they are blessed. Blessed. Àwọn olè tó jẹ́ pé kọ́ni wọn ó yí bóbó báyìí ni. Okay, at least something to learn from them. They put their family in the line of success. What are you putting for your own family? What are you putting for them? Kí ló fẹ́ fi sílẹ̀ fúnran ẹ̀? Okay, o jẹ́ tailor nsìn, o lè fi iṣẹ́ tailor lẹ̀ fọ́mọ. O jẹ́ chef tá à ń ṣiṣẹ́ chef, the catering job that we do, you can't even hand it over to your children. So what are you working for? You're working for nothing. On top of it, eh, o ní benefit kankan, o ní 401(k) o ní retirement plan ni o tún ní life insurance. O kàn ń ṣiṣẹ́ kọ́ ṣàṣìmọ̀ pé tó ló fún mi ń ṣiṣẹ́. Ah, ìyá mẹ̀kẹ́nẹ̀ náà ń tá ń jẹ ìyá mẹ̀kẹ́nẹ̀. Ah, àsáró ẹ̀ báyìí, àsáró ẹ̀ mo ti gbọ́ yá jẹ́ kán jẹ́ àsáró ẹ̀ tán, wọ́n lọ jaya má ṣe ẹlòmíì. Ok, so ẹ̀yin caterer, tẹ bá gbọ́ gbogbo eléyìí tí mo fi ṣe àṣàrò fún yín lénìí, ẹ pè mí, kẹ wá béèrè bó ṣe ń ṣe pricing. Ẹ dẹ̀ yé tàtàkùtà, yé takúlà, ayé ò takúlà mọ́. Ok, ẹ la ojú yín sílẹ̀. Àwọn òyìnbó wọn takúlà. Ok, tó má dẹ̀ fẹ́ ṣe party, tó bá dọ́dọ̀ òyìnbó, tó yìnbó bá sọ fún ẹ pé per head is $80, wọ́n ná. Òyìnbó máa sọ fún ẹ pé that's the price ni. But ìwọ, wọ́n fẹ́ ra per head lọ́wọ́ ẹ ní $2, torí mo ráwọn èèyàn kan rí tán táwọn ẹni tó yẹ kó bá wọn prepare kó oúnjẹ wọn. Okay, the lady that was supposed to prepare their food disappointed them, and then they called me. The event is for like a Sunday. They called me on a Saturday. Oh, can you bake food for us? 100 plates pre-pack. 100 plates pre-pack. Okay. Mo ní kó lọ sórí website. Nígbà tó bá nǹkan tó bá ń bẹ̀, wọ́n sá kúrò ń bẹ̀, wọ́n sá padà wá bá mi. Ah, the price is too high for that. Mo ní kí ni budget yín? Our budget is $1,000. The person that was doing it for us is charging us $5. Eh? Mo ní $5. Kò ń ṣe bí lè máa ti ra $5 o. Kò ń ṣe bí báyìí rárá rárá. $5. Mo ní anyway, ẹ ṣáà jẹ́ kí n gbowó yẹn lọ́wọ́ yín, kí n fi owó yẹn ra gáàsì. Owó wọn ṣàkóso bí 1,500 pẹ̀lú delivery tí a charge wọn. Mo lè rọra bá wọn ṣe jollof rice tó wà pa àti chicken. Nǹkan tó wọ́n gbé nìyẹn. Owó wọn gbé goat, torí kán mo dẹ̀ ti ya títí ya sọ fún wọn, kò sí goat ń bẹ̀ o, chicken ìkan lẹ́ ò jẹ. Nǹkan tó wọ́n yín gbé nìyẹn, chicken. Ok, nítorí rice yẹn kọ́ ló máa ṣe rẹ̀, chicken yẹn kọ́ ló máa ṣe rẹ̀. Someone has to cook this food and someone has to get paid to do that. So if you're still in the business of wrong pricing, you better refrain. You're not gonna go nowhere. I promise you, you ain't going nowhere with that. All right, you're not gonna go nowhere. So send me a link on my bio, either on Facebook, Instagram, or send me a text on WhatsApp, whichever way. So I can guide you on how to How to price your products and price it well. How to streamline everything correctly. Okay, not basa basa, jaga jaga. Okay, how to get a lot of your pricing accurately laid out. All right, and then on top of it, you should have a website, a simple website that will just talk about you and your business. It gives your business that good vibes. It gives them that good vibes. Ipe ah, ẹni yìí ó ń ṣe nǹkan kan, kò ṣe kókò jókòó, kókò jókòó rọpọtọ sínú ilé, kò máa sọ pé òun ṣe jẹ, kó máa gbásẹ̀lẹ̀ gbásẹ̀ bọ̀, kó má mọ nǹkan tó ń ṣe. Àwọn ọmọ ọlọ́mọ tẹ kó sílé gan, ẹ ti wọ́n á ti ṣiṣẹ́ orí wọn á ti fẹ́ yí nígbà tó bá ti fa bọ́ in the wrong way. "Ah, mommy, I'm not gonna do this o, blah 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 o, blah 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 o." Nígbà tẹ́ bá set gbogbo ẹ̀ up dáadáa, ọmọ yẹn gan kò ní lè gbéṣẹ́ yẹn kó gbé to the next generation. In fact, kò lè sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ school pé, "Ah, oúnjẹ ni bàbá mi ń sè o, àbóúnjẹ ni ìyá mi ń sè o." No, kò lè sọ fún wọn. Why? Kí ló wà nínú ìtìjú pé yàn ń ṣe oúnjẹ? Ipò aláṣẹ ni mí. Yes, àwa lórí aláṣẹ Divine Flavour, èmi àti Bísọ́lá. Ok, olórí aláṣẹ àwa ló ń pè bẹ́ẹ̀. À ń ṣe yá tì, à ń ṣe ìskìlìbìtì, à ń ṣe ìskìrìbòtò. Kò sí nǹkan, kò sí oúnjẹ náà máa ṣe fún ẹ, but mò ń ṣe pẹ̀lú kíni? Pẹ̀lú orí tó pé. Ok, so ìwọ tó bá ń gbọ́ mi, gbóhùn ẹ̀, kó sọ pé, "Ah, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga." Ìgbéraga yẹn kill you there. Ok, àánú ẹ ṣe mí, e kill you. Ìgbéraga you are talking about. Ìwọ tó gbéraga, ó máa bá rẹ, ó bá rẹ nígbà tí gbogbo ẹ̀yìn ẹ àti díẹ̀ tó bá wó dànù sígbó, tó gbádùn ara ẹ. So ìpàdé wa tún di kíni? Ó tún di next week. Keeping it real. Ń máa bá yín sọ̀rọ̀ láìpẹ́. Bye.